Àdúrà ìràpadà. Àdúrà ìràpadà. Àdúrà yìí ṣe pàtàkì fún èmi àti rẹ. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lónìí, ọkàn wọn ti ṣáko lọ. Àwọn kan á sì máa gbé ìgbésí ayé tí kò ní ìtumọ̀. Ayé wọn ti polúkúmuṣu. Wọ́n wá ń gbé ìgbésí ayé rádaràda. Àwọn kan wà, wọ́n ti ta ọkàn wọn fún èṣù. Agbára òkùnkùn ló wá ń ṣe ìjọba lórí ayé wọn. Wọ́n ti yọ̀ǹda ayé wọn fún èṣù nítorí àdáadáa inú ayé, nítorí ọrọ̀ ayé, nítorí òkìkí òjijì. Ohun ayé á báyé lọ. Àwọn tó fi wàdùwàdù kó ọrọ̀ ayé jọ lánàá, àwọn dà lónìí? Wọ́n ti dẹni àná. Ẹ̀jẹ̀ ènìyàn kò tiẹ̀ wá jọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lójú. Ẹ̀mí ènìyàn ò jọ wọ́n lójú. Bọ́n ṣe ń pa ọmọdé ló ń pa àgbà. Bọ́n ṣe ń pa obìnrin ló ń pa ọkùnrin. Nítorí ìràpadà. Wọ́n á tún máa ta ẹ̀jẹ̀ ẹranko sílẹ̀. Gbogbo ohun wọ̀nyí ò lè rà ọ́ padà o. Bí kò ṣe pé á tún máa mú ìṣòro àti ìdààmú bá inú ayé rẹ. Ẹ̀jẹ̀ Jésù nìkan ló lè rà ọ́ padà. Níbikíbi tí o bá ti ń gbọ́ mi, Jésù wá nítorí ẹlẹ́ṣẹ̀. Ó fi ara rẹ̀ sílẹ̀ fún ìràpadà. Ó fi ara rẹ̀ sílẹ̀ fún ìràpadà ènìyàn. Níbikíbi tí a bá wà, mo fẹ́ jẹ́ ká ṣí ìwé mímọ́ wa sí ìwé Matthew orí 20 ẹsẹ̀ 28. Matthew 20:28. Àní gẹ́gẹ́ bí ọmọ ènìyàn kò ti wá kí ó ṣe ìránṣẹ́ fún un, bí kò ṣe láti ṣe ìránṣẹ́ fúnni àti láti fi ẹ̀mí rẹ̀ ṣe ìràpadà ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Jésù wá nítorí ènìyàn láti fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe ìràpadà. Tètè jọ̀wọ́ gbogbo rẹ̀ sílẹ̀ kó o sá tọ̀ Jésù olùgbàlà aráyé. Ṣé o mọ iye ẹ̀mí tó ti tọwọ́ rẹ bọ́ torí pé o fẹ́ lókìkí? Ṣé o mọ iye ọmọ tó ti kú lọ́wọ́ rẹ nítorí pé o fẹ́ lẹ́mìí gígùn? O fẹ́ jẹ́ Kẹ́mí rẹ gùn bíi ti Mẹ̀túsẹ́là. Àkọsílẹ̀ rere wo la wá kọ nípa Mẹ̀túsẹ́là ju pé ẹ̀mí rẹ̀ gùn lọ? Tètè sá tọ̀ Jésù lọ báyìí o. Jésù ṣetán láti rà ọ́ padà. Àǹfààní kí ló jẹ́ fún ènìyàn tó jèrè gbogbo ayé tó sọ ẹ̀mí rẹ̀ nù? Jésù ń dúró dè ọ́. Olùgbàlà aráyé ṣetán láti gbà ọ́. O ní láti yí ìpinnu rẹ padà lónìí torí ọ̀la lè pẹ́ jù. Níwọ̀n ìgbà tó o bá ti fi ayé rẹ fún Jésù, gbogbo ohun tó ń lépa nínú ayé á bẹ̀rẹ̀ sí ní tẹ̀ ọ́ lọ́wọ́. Ǹjẹ́ o ṣetán láti fi ayé rẹ fún Jésù? Ǹjẹ́ o ṣetán láti yí ìpinnu rẹ padà láti gba Jésù gẹ́gẹ́ bí Ọlọ́run àti olùgbàlà rẹ? Tí ìwọ bá ti ṣetán láti gba Jésù, nítorí a fẹ́ wọnú ìpele àdúrà wa lọ, mo fẹ́ jẹ́ kí o gbé ọwọ́ ọ̀tún rẹ lé ọkàn àyà rẹ, kí o máa wí tẹ̀lé mi wípé, Bàbá, mo wá síwájú rẹ báyìí. Jésù Olúwa, wá sínú ìgbésí ayé mi, gba ayé mi. Láti òní, mo sọ ó dìgbà ó ṣe fún èṣù. Mo wọnú ìjọba ìmọ́lẹ̀ lọ. Ní orúkọ Jésù Kristi ni mo gbàdúrà. Àmín. Ará mi nínú Olúwa, o ti ṣe ìpinnu tó dára. Mo fẹ́ jẹ́ kí o lanu rẹ bẹ̀rẹ̀ sí ní tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Sọ pé, Olúwa, dáríjì mi, dárí gbogbo àìṣedédé mi jì mí. Ní orúkọ Jésù, Olúwa, dáríjì mi. Lanu rẹ kó bẹ̀rẹ̀ sí ní tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Kí Ọlọ́run bojú àánú wò ọ́.
Ó yá, lanu kí o gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá wa àti Ọlọ́run wa, a fi ògo fún orúkọ ńlá yín. Olúwa, yìn ín lógo fún ọkàn tó ti fi ayé wọn fún Jésù. Olúwa, ẹ gbà wọ́n, Olúwa, kí ẹ yí ayé wọn padà. Olúwa Ọlọ́run àwọn ọlọ́run o, Ẹ̀mí Mímọ́ yín, Olúwa, ẹ jẹ́ kó máa gbé nínú wọn. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìpele tí a wà yìí, láti yin Ọlọ́run alààyè ní ògo, láti kọrin ìyìn àti láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó yá, lanu kó bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run lógo. Bẹ̀rẹ̀ sí ní fi ògo fún Olúwa Ọlọ́run alààyè, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Ó yá, máa yìn níbi tí o bá wà ní orúkọ Jésù. Ayérayé, a yìn yín lógo. Ọba àwọn ọba, a yìn yín lógo. Ògo ni fún orúkọ ńlá yín. Olúwa, Olúwa wa, orúkọ yín ti níyìn tó ní gbogbo ayé. Orúkọ yín ti níyìn tó, Olúwa, Olúwa, Olúwa wa. Orúkọ yín ti níyìn tó ní gbogbo ayé. Orúkọ yín ti níyìn tó. Wíwá tí wá wà láàyè, agbára wa kọ́. Wíwá tí a wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Wíwá tí a wà láàyè, agbára wa kọ́, agbára wa kọ́. Wíwá tí a wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Ẹ ké hallelujah, hallelujah. Ǹjẹ́ o ṣetán láti yin Ọlọ́run àwọn ọlọ́run? Mo fẹ́ kí o pàtẹ́wọ́ rẹ kí o máa jó sí Ọlọ́run àwọn ọlọ́run. Nígbà táwọn máa kọrin ìyìn fún ọba àwọn ọba. Ìwọ la lágbára, ìwọ la tóbi jù, kò mà sógun tó lè borí rẹ. Ìwọ la lágbára, ìwọ la lágbára, ìwọ la tóbi jù, kò mà sógun tó lè borí rẹ. Ìwọ la lágbára, ìwọ la lágbára, ìwọ la tóbi jù, kò mà sógun tó lè borí rẹ. Ìwọ la lágbára, ìwọ la lágbára, ìwọ la tóbi jù, kò mà sógun tó lè borí rẹ. Ìwọ la lágbára. Hallelujah, ah. Hallelujah, ah, oh. Mo ráàánú gbà lọ́wọ́ bàbá. Hallelujah, hallelujah, ah. Hallelujah, hallelujah, ah, oh. Mo ráàánú gbà lọ́wọ́ bàbá. Hallelujah, hallelujah, oh. Mo ráàánú gbà lọ́wọ́ bàbá. Hallelujah, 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 oh. Mo ráàánú gbà lọ́wọ́ bàbá. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ ga. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ ga. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ ga o. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ ga. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ ga. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ ga. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ ga o. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ ga. A ó gbé Jésù ga lára mi. A ó gbé Jésù ga lára mi. A ó gbéga, a ó gbéga, a ó gbéga. A ó gbé Jésù ga lára mi. A ó gbéga, a ó gbé Jésù ga lára mi. A ó gbé Jésù ga lára mi. A ó gbéga, a ó gbéga, a ó gbéga. A A ó gbé Jésù ga lára mi. Alágbára lọ Ọlọ́run wa. Agbára, agbára, agbára ipò o. Agbára, alágbára lọ Ọlọ́run wa. Agbára, agbára, agbára ipò o. Agbára, alágbára lọ Ọlọ́run wa. Agbára, agbára, agbára ipò o. Agbára. Àmín. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o Bàbá. Lánú kí o kọrin. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ọlọ́run àwọn ọlọ́run o. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o Bàbá. Ẹ ṣé olóore. Ẹ ṣé olóore. Ohun tó ṣe mí ò ju mí, ohun tó jù mí ò ṣe mí. Ẹ ṣé olóore. Ó yá, lanu kó sọ tirẹ̀. Ẹ ṣé olóore. Ayérayé Olúwa Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì. Ẹ ṣé olóore. Ohun tó ṣe mí ò jù mí, ohun tó jù mí ò ṣe mí. Ẹ ṣé olóore. Kí ni bá fi san oore rẹ bàbá? Kí ni bá fi san oore rẹ ọmọ? Kí ni bá fi san oore rẹ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Lanu máa yin Ọlọ́run àwọn ọlọ́run. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, arúgbó ọjọ́, Olúwa Ọlọ́run gbani. Ó yá, máa fi ògo forúkọ Ọlọ́run alààyè. Ọba tó dá ọ sí, ọba tó pa ọ́ mọ́ títí dọjọ́ òní. Ògo ni fún orúkọ Ọlọ́run o. Arúgbó ọjọ́, Olúwa ẹgbọ́n kẹ́kẹ́ wa gbàyìn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Bíbélì kíkà wa la ó rí nínú ìwé Matthew 20:28, ìwé Tímótì kínní 2 verse 6. Níbikíbi tí a bá wà, mo fẹ́ jẹ́ kí a ṣí ìwé kíkà wa sí ìwé Tímótì, Tímótì kínní orí 2 ẹsẹ̀ 6. Tímótì kínní orí 2 ẹsẹ̀ 6. Ẹni tí ó fi ara rẹ̀ ṣe ìràpadà fún gbogbo ènìyàn, ẹ̀rí ní àkókò rẹ̀. Ó yá, lanu kí o máa yin Ọlọ́run àwọn ọlọ́run. Máa fi ògo fún Olúwa Ọlọ́run àwọn ọlọ́run. Ìjẹ́wọ́ ló sọ yẹn o, nítorí pé Jésù fi ara rẹ̀ sílẹ̀ fún ìràpadà gbogbo ènìyàn, kí èmi àti rẹ kí a lè ní ẹ̀rí. Ó yá, máa yin Ọlọ́run àwọn ọlọ́run. Ọba tó dá ọ sí, máa fi ọpẹ́ fún un. Fi ògo forúkọ Ọlọ́run alààyè. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè lórí gbogbo ohun tí o ti ọwọ́ bọ̀. Ọ̀run láàánú rẹ ló fi wà láyé lónìí o. Ó yá, máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa, mo dúpẹ́. Ayérayé, mo dúpẹ́, nítorí ẹ̀yin lolùràpadà. Olúwa, mo fi ògo forúkọ ńlá yín. Ògo ni forúkọ Ọlọ́run o. Olúwa, ẹ gbọ́ kẹ́kẹ́ wá gbà yín. Ọba àwọn ọba o, ọba tó ń pa àlọ́ àti àbọ̀ wa mọ́. Olúwa, ẹ mà ṣe o. Ògo ni fún orúkọ ńlá yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo fẹ́ jẹ́ ká lọ lórí eékún wa, kí a bẹ̀rẹ̀ sí ní tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Olúwa, ẹ dáríjì mi ní gbogbo ọ̀nà tí mo ti gbà dẹ́ṣẹ̀. Olúwa, ẹ dáríjì mi. Olúwa o, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Olúwa, ẹ dáríjì mi gbogbo ẹ̀ṣẹ̀ èyí tí mo ti dá, tí mo mọ̀ mọ́ àti tí mi ò mọ̀ mọ́. Olúwa, ẹ dáríjì mi gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi o, tó lè fa ìdíwọ́ dènà bá ìtúsílẹ̀ mi, tó lè fa ìdíwọ́ dènà bá ìràpadà mi. Olúwa, ẹ dáríjì ní orúkọ Jésù. Olúwa, ẹ dáríjì. Ó yá, lanu kó bẹ̀rẹ̀ sí ní tọrọ fún àánú. Olúwa, ẹ ṣàánú fún mi. Olúwa, ẹ ṣàánú fún mi. Olúwa, ẹ ṣàánú fún mi ní orúkọ Jésù. Ọlọ́run o, ṣàánú ayé mi. Jẹ́ kí ọ̀run ṣí sílẹ̀ fún àánú mi. Jẹ́ kí n ráàánú gbà nínú àdúrà òní. Olúwa, ẹ ṣàánú fún mi ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Ǹjẹ́ a ṣetán láti gbàdúrà? Kí a tó wọnú ìpele àdúrà yẹn lọ, mo fẹ́ jẹ́ kí o lanu kí o máa kọrin. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Calvary, kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Calvary, kó wá tú mi sílẹ̀. Lanu kó kọrin. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Calvary, kó wá tú mi sílẹ̀. Níbi tí o wà, mo fẹ́ jẹ́ kí o lanu tó. O mọ̀ wípé o ti ta ọkàn rẹ nù tẹ́lẹ̀. O ti wá sátọ̀ Jésù láti rà ọ́ padà. Wàá pariwo, ẹ̀jẹ̀ Jésù, rà mí padà níbi tí mo ta ọkàn mi sí. Ní orúkọ Jésù, àdúrà. Ẹ̀jẹ̀ Jésù, rà mí padà níbi tí mo ta ọkàn mi sí. Ẹ̀jẹ̀ Jésù, rà mí padà níbi tí mo ta ọkàn mi sí. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, rà mí padà níbi tí mo ta ọkàn mi sí. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, rà mí padà níbi tí mo ta ọkàn mi sí. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Kí a tó gbàdúrà tí ó kàn, mo fẹ́ jẹ́ kí a lanu kí a kọrin. Olùràpadà, wá rà mí padà o, olùràpadà, olùràpadà. Ó yá, lanu kó kọrin. Wá rà mí padà o, olùràpadà, olùràpadà o, olùràpadà. Wá rà mí padà o, olùràpadà. Wàá pariwo tó. Nípa ẹ̀jẹ̀ Jésù, mo ya ara mi kúrò nínú ìgbèkùn òjijì. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, nípa ẹ̀jẹ̀ Jésù, mo ya ara mi kúrò nínú ìgbèkùn òjijì. Ní orúkọ Jésù, mo ya ara mi kúrò nínú ìgbèkùn òjijì. Ní orúkọ Jésù, mo ya ara mi kúrò nínú ìgbèkùn òjijì nípa ẹ̀jẹ̀ Jésù. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Wàá pariwo tó ní agbára tó fi ayé mi sínú òkùnkùn, ẹ di òkú ní orúkọ Jésù. Agbára kágbára o tó fi ayé mi sínú òkùnkùn, ó yá, ẹ di òkú ní orúkọ Jésù. Agbára kágbára o tó fi ayé mi sínú òkùnkùn, ẹ di òkú ní orúkọ Jésù. Agbára kágbára o tó fi ayé mi sínú òkùnkùn, ẹ di òkú ní orúkọ Jésù. Ẹ di òkú ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ará mi o, a sì ń gbàdúrà. Wàá pariwo, wàá ní májẹ̀mú àti ègún tó gbé ayé mi sínú ìdè, ẹ túká ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Májẹ̀mú àti ègún tó gbé ayé mi sínú ìdè, ẹ túká ní orúkọ Jésù, ẹ túká ní orúkọ Jésù, ẹ túká ní orúkọ Jésù, ẹ túká ní orúkọ Jésù. Ó yá, ẹ túká ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. A sì ń gbàdúrà. Ǹjẹ́ o ṣetán tó fẹ́ gbàdúrà? Mo fẹ́ jẹ́ kí o lanu kí o kọrin kó tó di pé a wọnú àdúrà wa lọ. Àyípadà rere ni mo fẹ́ o. Àyípadà rere ni mo fẹ́. Àyípadà rere ni mo fẹ́ o. Àyípadà rere ni mo fẹ́, Ọlọ́run mi o. Àyípadà rere ni mo fẹ́. Àyípadà rere ni mo fẹ́ o. Mo fẹ́ kó o lanu kí o kọ.
kọrin. Àyípadà rere ni mo fẹ́ o. Àyípadà rere ni mo fẹ́. Àyípadà rere ni mo fẹ́ o. Ṣé o fẹ́ àyípadà rere? Mo fẹ́ jẹ́ kí o lanu. Wàá ní, Olúwa, rà mí padà káyé mi lè nítumọ̀ rere ní orúkọ Jésù. Olúwa, rà mí padà káyé mi lè nítumọ̀ rere. Lanu kí o gbàdúrà. Olúwa, rà mí padà káyé mi lè nítumọ̀ rere ní orúkọ Jésù. Olúwa, rà mí padà káyé mi lè nítumọ̀ rere ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Àdúrà yẹn ò yé ọ̀pọ̀ ènìyàn. A ta Jósẹ́fù, ọ̀run sì rà á padà. Arákùnrin tó jẹ́ Ebedi-Ódómù, ìpinnu Dáfídì ní pé láti kú, ṣùgbọ́n ọ̀run yí i padà. Nígbà tí a gbé àpótí ẹ̀rí wọnú ilé rẹ̀, ikú wá já sí ẹ̀rí fún un. Ìjọ ṣetán tó fẹ́ gbàdúrà? Wàá pariwo tó ní pé, Olúwa, jẹ́ kí àpótí ẹ̀rí wọnú ayé mi, kó yí ayé mi padà sí rere ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí àpótí ẹ̀rí rẹ wọnú ayé mi, kí ó yí ayé mi padà sí rere ní orúkọ Jésù. Olúwa o, jẹ́ kí àpótí ẹ̀rí rẹ wọnú ayé mi, kí ó yí ayé mi padà sí rere. Ó yá, lanu kó gbàdúrà. Gbàdúrà fún ọmọ rẹ, gbàdúrà fáya rẹ, gbàdúrà fọkọ rẹ. Ó yá, lanu. Olúwa, jẹ́ kí àpótí ẹ̀rí rẹ wọnú ayé mi, jẹ́ kí àpótí ẹ̀rí rẹ wọnú ìdílé mi, kó wá yí ayé wa padà sí rere, kó wá yí ayé mi padà sí rere ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Wá gbàdúrà, wá ní, Olúwa, níbi tí mo tara mi sí, ẹ̀jẹ̀ Jésù, rà mí padà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, níbi tí mo tara mi sí, ẹ̀jẹ̀ Jésù, rà mí padà, rà mí padà, rà mí padà. Olúwa o, níbi tí àwọn òbí mi tà mí sí, ẹ̀jẹ̀ Jésù, rà mí padà ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, rà mí padà. Ẹ̀jẹ̀ Jésù, rà mí padà. Ẹ̀jẹ̀ Jésù, rà mí padà. Ẹ̀jẹ̀ Jésù, rà mí padà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ṣó ń fẹ́ ìràpadà? Ọ̀pọ̀ ló ń gbénú ayé lónìí, wọn ò rí ògo lò. Ọ̀pọ̀ ti sọ ògo nù, wọ́n wá ń gbé ìgbésí ayé tí ò ní ìtumọ̀. Ṣé o ṣetán láti gbàdúrà? Ṣùgbọ́n ká tó gbàdúrà tó kàn, mo fẹ́ jẹ́ kí o lanu kí o kọrin. A bí mi mọ́go, ògo náà dà. A bí mi mọ́go, ògo náà dà. Àkókò tó, Ẹ̀mí Mímọ́, gbógo náà jáde. Lanu kó kọrin. A bí mi mọ́go, ògo náà dà. A bí mi mọ́go, ògo náà dà. Àkókò tó, Ẹ̀mí Mímọ́, gbógo náà jáde. A bí mi mọ́go, ògo náà dà. A bí mi mọ́go, ògo náà dà. Àkókò tó, Ẹ̀mí Mímọ́, gbógo náà jáde. Wàá pariwo, Olúwa, kí ni ayé fi ṣe pàṣípàrọ̀ ògo mi? Olúwa, ẹ ra ògo mi padà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, Olúwa, kí láyé fi ṣe pàṣípàrọ̀ ògo mi? Olúwa, ẹ ra ògo mi padà ní orúkọ Jésù. Olúwa, ẹ ra ògo mi padà ní orúkọ Jésù. Olúwa, ẹ ra ògo mi padà. Olúwa, ẹ ra ògo ọkọ mi padà. Olúwa, ẹ ra ògo aya mi padà. Olúwa, ẹ ra ògo àwọn ọmọ mi padà ní orúkọ Jésù. Olúwa, ẹ ra ògo mi padà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Wá Pariwo tó ní Olúwa, gbé ògo mi jáde, jẹ́ kí ògo mi fọhùn ní orúkọ Jésù. Olúwa, gbé ògo mi jáde, jẹ́ kí ògo mi fọhùn ní orúkọ Jésù. Olúwa o, gbé ògo mi jáde, jẹ́ kí ògo mi fọhùn. Olúwa o, gbé ògo mi jáde, jẹ́ kí ògo mi fọhùn. Olúwa, gbé ògo àwọn ọmọ mi jáde, jẹ́ kí ògo wọn fọhùn ní orúkọ Jésù. Olúwa o, gbé ògo mi jáde ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ògo mi fọhùn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àánú lèmi àtìrẹ nílò kí ògo yẹn kó sì lè fọhùn. Mo gbà á ládùúrà níbikíbi tí o bá wà, àánú Ọlọ́run alààyè á wò èmi tì ọ́ rí ní orúkọ Jésù. Wàá pariwo tó, Olúwa, nínú àánú rẹ, ṣe ìràpadà ògo mi níbi tá a gbé ògo mi sí ní orúkọ Jésù. Olúwa o, nínú àánú rẹ, ṣe ìràpadà ògo mi níbi tí a gbé ògo mi pamọ́ sí. Olúwa o, ṣe ìràpadà ògo mi ní orúkọ Jésù. Olúwa, nínú àánú rẹ, ṣe ìràpadà ògo mi. Lanu kó gbàdúrà, màmá, lanu kó gbàdúrà, bàbá, gbàdúrà ní orúkọ Jésù. Olúwa o, nínú àánú rẹ, ṣe ìràpadà ògo mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Wàá gba ìpele tó parí nínú àdúrà yìí. Wàá ní, níbo ni Olúwa Ọlọ́run Elijah wà? Ṣe ìràpadà ayé mi pẹ̀lú iná rẹ ní orúkọ Jésù. Níbo lolúwa Ọlọ́run Elijah wà? Ṣe ìràpadà ayé mi pẹ̀lú iná ní orúkọ Jésù. Níbo lolúwa Ọlọ́run Elijah wà? Ṣe ìràpadà ayé mi pẹ̀lú iná ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Níbo lolúwa Ọlọ́run Elijah wà? Ṣe ìràpadà mi pẹ̀lú iná ní orúkọ Jésù. Ṣe ìràpadà ògo ayé mi pẹ̀lú iná agbára rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ó yá, máa yin Ọlọ́run àwọn ọlọ́run, máa fi ògo fọ́ba àwọn ọba, arúgbó ọjọ́, Olúwa Ọlọ́run gbani, Olúwa Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, máa fi ògo fún ọba tó ń gbàdúrà. Ògo ni fún orúkọ ńlá yín o. Arúgbó ọjọ́, a yìn yín lógo torí ẹ̀yin lọ́ba àwọn ọba. Olúwa, fògo fún yín nítorí pé ẹ ti gbàdúrà. Olúwa, dúpẹ́ fún ìyípadà. Olúwa, dúpẹ́ fún ìràpadà. Olúwa, ẹ mà ṣe o. Ọba àwọn ọba, ẹ ṣé o. Olúwa àwọn olúwa, ẹ ṣé. Ọba tó jọba lẹ ṣé. Arúgbó ọjọ́, ẹ ṣé o. Ọlọ́run láéláé, ẹ ṣé. Arúgbó ọjọ́ o, ògo ni fún orúkọ ńlá yín o, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá wa àti Ọlọ́run wa, yìn yín lógo nítorí tí ẹ ṣeun, nítorí tí àánú yín dúró láéláé. Olúwa, fọpẹ́ fún orúkọ ńlá yín o. Olúwa, ẹgbẹ́ kẹ́kẹ́ wa gba yín wa. Olúwa, ẹ tẹ́wọ́ gbọpẹ́ àti ìyìn wa. Olúwa, orin ìyìn wa ní orúkọ Jésù, Olúwa, ẹ jẹ́ ó ṣe ìtẹ́wọ́gbà. Olúwa Ọlọ́run àwọn ọlọ́run o, ìjẹ́ wa wá síwájú tẹ́yìn. Olúwa, ẹ bójú àánú wò wọ́ Olúwa ní orúkọ Jésù. Olúwa, ẹ bójú wo ọmọdé. Olúwa, ẹ bójú àánú wo àgbà. Olúwa, ẹ bójú àánú wo ọkùnrin. Olúwa, ẹ bójú àánú wo obìnrin ní orúkọ Jésù. Ayérayé nínú àwọn ọ̀run o, gbogbo orí kọ̀ọ̀kan èyí tó ti lanu tó ti gbàdúrà, Olúwa Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, Olúwa Ọlọ́run àwọn ọlọ́run o, ó yẹ ṣèràpadà ayé wọn ní orúkọ Jésù. Níbikíbi táyé ta ògo wọn sí, ẹ̀jẹ̀ Jésù, ó yá ra ògo wọn padà ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run àwọn ọlọ́run o, tá a bá rí agbára kágbára o, ẹ̀mí kẹ̀mí èyí tá a wá nínú Ọlọ́run tí a kò rí, èyí tó fẹ́ gbógun dìde nítorí àdúrà yìí lórí ayé wọn ní orúkọ Jésù, ilẹ̀ kó lanu kó gbé agbára náà mì ní orúkọ Jésù. Láti òní lọ, ayé wọn kó ní ìtumọ̀ rere ní orúkọ Jésù. Mo rin ayé yín sínú ibú ẹ̀jẹ̀ Jésù. Omi ara ẹ̀jẹ̀ ara yín, mo rìn sínú ibú ẹ̀jẹ̀ Jésù ní orúkọ Jésù. Ọ̀run dá ògo ayé yín padà ní orúkọ Jésù. Ọ̀run ṣèràpadà ọkàn yín ní orúkọ Jésù. Ògo ni fún Olúwa Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Olúwa Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọba tó jókòó sórí òbírí ayé, a fi ògo forúkọ láyín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìjẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀ tẹ̀mí mímọ́ Kó máa bá wa gbé láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ké hallelujah, hallelujah.